Kọ́lá kí máa fún ẹ báyìí.
Adúmáradán.
Ọmọ Lísàbí.
Adúmáradán.
Kí máa Kí máa fún ẹ báyìí.
Ẹ sówó lọ́wọ́ rẹ̀. Agídí lomi lò.
Kí máa fún ẹ báyìí.
Ṣé ID card ló fẹ́ náà ni?
Kí máa
Kí ni bọ̀bọ̀
Kí máa fún ẹ báyìí. Kí máa fún ẹ báyìí.
Ọmọ yúnmùyúnmù lọ́rọ̀ òkè. Èyí òkè yùmùyùmù. Èyí òkè yùmùyùmù. Ibi yóò fọ̀rọ̀ ọ̀rọ̀ ní ẹgbẹ́ kò dé kò sẹ́yìn orò kí tó ṣẹ̀ṣẹ̀ eégún mọ́lú. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba, Ọ̀sìnlẹ̀ ọba, Olówó Òdùrú ọba, Gbàgúrá ọba.
Ṣé o mọ̀ tán yẹn? Ọ̀ bí ẹrẹ.
Ẹ mọ̀ pé
Ee, no be by age o.
Ibẹ̀ lọ lajú sí ibẹ̀.
Ẹhẹ́. Ẹhẹ́.
Ẹ̀gbá ké ibẹ̀ lọ lajú sí bẹ̀rẹ̀. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ.
Ṣé wọ́n ń jayé?
Ah, mi bẹ́ẹ̀ lọ mọ tí.
Mọ̀ pé ẹ̀yọ́ ọmọ Olúmọ, ẹ̀yọ́ ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà.
Àwọn ọmọ Olúmọ.
Eléyìí nìkan ló mọ ní gbogbo yẹn. Ó tiẹ̀ mọ̀ nǹkan try.
Ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà.
Àwọn ọmọ Olúmọ.